TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kúkú kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa kú dédé àsìkò yìí, mo sì kí wa kú bí ojú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bó ló ti ń lọ lọ́dọ̀ tí yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò tí a gbé dé yìí. Ọ̀rọ̀ tó lọ, òun náà ni ètò tá a gbé dé. Ẹ bá mi ké sárára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ àrọ̀gùn tìlú àga wípé ètò ọ̀rọ̀ tó ń lọ ó ti dòde lónìí àti gbé sójú ìwòran kí wọ́n wá nǹkan fìdílé o, ká sì jọ fìdílé nǹkan. Ẹ jẹ́ n fi eléyìí bẹ̀rẹ̀. Mo fẹ́ pe gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá, ọmọ aládé ni. Ipò tá a wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, àwa la wà láàárín. Ìgbò wà lọ́wọ́ òsì, Nọ́tánà wà lọ́wọ́ ọ̀tún, pàápàá jùlọ Fúlàní. Àwọn méjèèjì wá ń fà wá ríyẹríyẹríyẹ. Ẹ rí pàwá Yorùbá ṣe oríire kan. Ẹ̀yà méjèèjì mọ̀ pé gold, ilẹ̀ ọlọ́ràá àti gbogbo ohun tí ń jálùmọ́nì, wọ́n mọ̀ pé wà lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá. Ká sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀ of the blessed memory. Bàbá yẹn ló sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ọlọ́ràá. Bí Northerners ṣe ń wá tó fẹ́ claim ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà làwọn Easterners ṣe ń wá táwọn náà fẹ́ claim ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ àwọn méjèèjì ni mo fẹ́ ká jọ jókòó jọ sọ lónìí. Kí la ṣe? Ṣé èèyàn kì í dáyé la dáyé ni? Nígbà tí wọ́n pín wa sọ́nà mẹ́ta ń gbà kan, kódà dìsìn six geopolitical zones náà pè, ṣùgbọ́n ní Nàìjíríà wọ́n á sọ pé Ìgbò, Yorùbá àtàwùsá. Wọ́n ò sọ pé Ìgbò, Yorùbá àti Fúlàní rí, which means nílẹ̀ Yorùbá Fúlàní ò níran. Ìgbò, Yorùbá àtàwùsá ni wọ́n máa ń sọ, which means ìran Ìgbò yàtọ̀, ìran Haúsá yàtọ̀, ìran Yorùbá náà dá dúró tiẹ̀. Ṣùgbọ́n torí wọ́n Nàìjíríà tá a wà, àwa mẹ́tẹ̀ẹ̀ta àpapọ̀ à ń jẹ́ Nàìjíríà, despite pé culture wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, beliefs wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, oúnjẹ wa, cuisine wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìrònú wa, ìṣesí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọmọ Yíbò bá rí bàbá ẹ̀, ó lè pè lórúkọ, tó bá fẹ́ pọ́nlé ló máa fi Mr tàbí kó ní my daddy. Ìran Yíbò kan kì í dọ̀bálẹ̀ kíyàn, ó máa nawọ́ ni bí òyìnbó. Kò sínú culture wọn, kò sí bó tí n kò dàgbà tó, ìran Yíbò máa pè ẹ́ lórúkọ ni bíi tòyìnbó.
Tán bá pọ́n ẹ lé ni wọ́n máa fi Mr. sí. Ìran Yorùbá ni ó sọ pé bọ̀dá mi kinní kan, àǹtí mi kinní kan. Ìran Haúsá, kò sínú ìran Haúsá kan tí dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀ tàbí kúnlẹ̀ kí ìyá ẹ̀ rárá o. Wọ́n ó dúró gangan ni. Bàbá sọnù, màmá sọnù, mi mọ̀ bóyá màmá ganan ń pè ìyá wọn pọ̀ mọ́ wọn pọ́n bàbá wọn ní bàbá. Wọ́n sì náwó náà ni. Àmọ́ nílẹ̀ wa nílẹ̀ Yorùbá, nínú àṣà àtìṣe wa ni pé fẹ́ni bá jù wá lọ o, obìnrin ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, tọkùnrin ó sì nà tán gbalaja fún gbogbo ẹni tó bá jù lọ. Ọ̀làjú ló dé. Bí kí lorúkọ olórin yìí, Òṣùpá, òun ló kọrin yẹn pé ọ̀làjú dé, ọ̀làjú dé làwa ń gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjú ló dé ní ọmọ Yorùbá náà ló ń ṣàfarawé, ló ń gbàgbé àṣà. Nílẹ̀ Yorùbá, bùbá àti ṣòkòtò là á máa wọ̀, tá a wà dé fìlà sí bí mo ti ṣe dé yìí, kódà á tún gẹ́gọ̀ bí ẹ̀ sọ́wọ́ ọ̀tún bí mo ti ṣe ṣe yìí. Nílẹ̀ Haúsá, àwọn náà máa wọ bùbá àti ṣòkòtò, ṣùgbọ́n ní bí wọ́n ti ń rán. Bí wọ́n bá sì rán bẹ́ẹ̀, ìyẹn làwa pè ní mọ́lá style. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, àwọn kì í gẹ fìlà, tàjíà ni wọ́n máa dé. Tàjíà míì ẹyọ kan gbà míì wọ 200,000. Ìṣesí Yíbò gbàgbèje wọn ló jẹ́ pé ìró ni wọ́n máa ró sábẹ́, wọ́n á sì wọ ẹ̀wù gbàgẹ̀rẹ̀ lé lórí, wọ́n á wá mú fìlà bíi tàwọn olótùtù. Mi ò fi bà wọ́n jẹ́ o, bí wọ́n ti máa ń dé nìyẹn o. Àwọn fìlà kan tó máa ń tó dàbí àfọwọ́hun báyìí, wọ́n á gẹ̀ báyìí, ìyẹn á wá rí jọlọjọlọ báyìí, tó máa ń dé culture Yíbò nìyẹn. Nínú ara mímú, nínú oúnjẹ ńkọ́, ìran Yorùbá ní jẹ láfún, ní jàmàlà dúdú àti gbẹ̀gìrì àtewédú táwa fẹja lé, tàbí ká fi pọ̀nmọ́ tó ti mọ́ta súnsun ní àbí bíbọ̀ àbí sísè tá a fi lé tíyẹn ó kà báyìí pẹ̀lú àgbódò tó dáa tí wọ́n fi ṣe ewédú. Oúnjẹ Yorùbá nù. Lọ́dọ̀ Yíbò lẹ́ẹ̀ máa gbọ́ ọ̀ká soup, ó fò wèrè àtàwọn oúnjẹ míì, ápú, ó pòrókó, ọ̀dọ̀ tiwọn nìyẹn. Lọ́dọ̀ Haúsá, lọ́dọ̀ North, lẹ́ẹ̀ máa gbọ́ tuwo shinkafa, masara àtàwọn nǹkan míì bẹ́ẹ̀, núnù fúrádé núnù àtàwọn oúnjẹ míì. Eléyìí fi hàn pé ní gbogbo ọ̀nà la fi jọra, ní gbogbo ọ̀nà la fi jọra wa. Ṣùgbọ́n Yorùbá ní kinní kan, Yorùbá nífẹ̀ẹ́, Yorùbá nígbàmọ́ra, Yorùbá tó wá fi kan ṣera ẹ̀ nípa wípé a fẹ́ràn patí, a lè ta ogún wa jáde láìkí ẹ̀, a kì í discriminate, a kì í ṣẹlẹ́yàmẹ̀yà, a mẹ́nìkan lè yàn kì í talẹ̀ fún tó bá ṣáà ti máa yọ owó tá a fi ṣe patí, everything goes. Bí Yorùbá bá kówó dé, tá a sọ pé lẹ̀ yóò two plot ni a fẹ́ ta o, kí Yorùbá kówó dé kókó 200,000 dé, tí Ìgbò bá gbé 1 million lẹ̀, Ìgbò láta fún tí Yorùbá nù. Àmọ́ nílẹ̀ Haúsá kò rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yíbò.
Nílẹ̀ Yíbò kò sí bó, kódà kó máa sọ Yíbò lẹ́nu, tó o bá kì í ṣe ọmọ clan wọn, tó o kì í ṣe ọmọ agbègbè wọn, wọn ní talẹ̀ fún ẹ. Kódà wọ́n sọ pé it is part of their culture never to sell their land to foreigners. They said that is their own culture. Wípé àṣà àti ṣe àwọn ni láti má ta ilẹ̀ fún ará àta. Kéèyàn jọmọ Enugu kó wá lóun fẹ́ ralẹ̀ ní Imo, hàn níta fún. Ló ṣe jẹ́ pé gbogbo Yorùbá tó ń gbélẹ̀ Yíbò pátá, kò sẹ́ni tó lè fọ́nbù pé ilé tí mo kọ́ rèé, kódà ilé tí mo rà rèé. Rárá o, ọ́ yàmọ̀ rẹ́ǹtì ẹ̀ ni. Torí pé àwọn gbọ́n, wọn a máa ro future mọ́ tó bá fẹ́ ṣe. Ṣùgbọ́n àwa Yorùbá, Ọlọ́run dá wa nídàá wípé àkí ẹ̀ àfẹ́mọ́rú ẹ̀yà tó jẹ́, àfẹ́mọ́rú ibi tó ti wá. Bẹ́ẹ̀ bá dẹ́kọ̀, ẹ bá Haúsá bíbà, kódà tó ń control àwọn area kan. Ẹ bá Yíbò bíbà tí wọ́n ń control àwọn area kan. Àmọ́ ẹ lè délẹ̀ Yíbò kẹ́ ẹ rí ibikíbi. I am stand to be corrected. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ń gbélẹ̀ Yíbò, ní gbogbo ilẹ̀ Yíbò as a whole, ẹ lè rí ibikíbi tí Yorùbá ń control. Bẹ́ẹ̀ Yorùbá ní chairman municipal yìí, Yorùbá ní chairman local government yìí, Yorùbá ní chairman inú ọjà yìí nílẹ̀ Yíbò. Rárá o. Ṣẹ́ni pọ́n gbọ́n jù wá lọ. Nílẹ̀ Haúsá a lè rí, bóyá a lè rí, bóyá mo tún tún sọ, bóyá mi ò rò pé ọjà kìíní kan kàṣùwà Yorùbá ní chairman bẹ̀, mi ò rò yóò yàmọ̀jà Haúsá ẹgbẹ́ wọn ni. Yorùbá nìkan ni òkè ẹ̀. Kódà landlord association àdúgbò pàápàá ń bò mí, Ìgbò ní jẹ́ chairman nílẹ̀ Yorùbá. Landlord association nílẹ̀ Yorùbá yìí, mo lè dárúkọ àdúgbò mẹ́ta l'Abẹ́òkúta wa yìí tó jẹ́ Ìgbò ní chairman. Àgbò ti kọ́lé síbẹ̀. Bọ́lá bá tẹ̀rẹ̀ ní tó ẹgbẹ́ sẹ́yìn, ó sì máa gbọ́ ẹgbà tó kọ́lé síbẹ̀. That is life. Ìgbésí ayé àwa Yorùbá nìyẹn. A nígbàmọ́ra, a ní kò ní mọ́ra. Ṣùgbọ́n ṣé wá rí kò ní mọ́ra àti gbàmọ́ra yẹn, ó ti wá ń fìyà jẹ Yorùbá nísìn, ó ti wá ń fìyà jẹ wá tààrà, débi wípé Ìgbò ń claim ọ̀gá nílẹ̀ wa, Fúlàní claim ọ̀gá nílẹ̀ wa. Ó ti wá di tó jẹ́ pé Ọlọ́run má jẹ́ kílẹ̀kùn tì mọ́ wa báyìí. Àwa nìkan là ń fèsì ogun méjì. Máa yànnàná tí mò ń bá bọ̀ o, ẹ ṣá ṣe sùúrù pẹ̀lú mi. Now, láìpẹ́ yìí la gbọ́ tí Bódèjọ, chairman Miyetti Allah, la gbọ́ tó ń sọ fún Ìgbòho pé kó keep quiet. Ṣé wèrè ẹ tún ti bẹ̀rẹ̀? Báwo lè máa ní kí Fúlàní kúrò nílẹ̀ yín? Ilẹ̀ yín dà? Níbo lẹ nílẹ̀ sí? Kó get out. Ó tún wá pe Tinubu. Tinubu, wá kìlọ̀ fún wèrè ọmọ ẹ tí ò bá ti panu mọ́. Àwọn tó dẹ̀ ń gbèjà yìí, ó mọ̀, ó hàn sí, ó mọ̀ wípé wọn ò bá Yorùbá gbé pẹ̀lú ìfararọ, wọn ò bá wa gbé pẹ̀lú sùúrù, wọn ò bá wa gbé pẹ̀lú ìdùnnú. Ìgbé ọ̀gá lé wa lórí, ìgbé ká máa sunkún gbogbo ìgbà, ìgbé ká má lè sùn ká fojú ká dijú wa méjèèjì ni wọ́n bá wa gbé. Ó mọ̀ fúnra ẹ̀. Kódà àfẹ̀sí kó má máa pinnu owó tí wọ́n ń fún, tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Yet ojú òtí mo jẹ́rìí Yorùbá. Kálẹ́gbẹ́ Yorùbá kan ní Miyetti Allah Tó sì jẹ́ Yorùbá ló dayé rú bẹ́ẹ̀ yẹn náà ń pa àwọn èèyàn. Ẹ jẹ́ gbọ́kẹ́gbẹ́ Yorùbá kan sọ̀rọ̀ síta, wọ́n á pàpà máa bẹ̀bẹ̀ ni pé ẹ má bínú o, à ń ṣiṣẹ́ lórí àwọn ọmọ wa o. Yorùbá ò tiẹ̀ ní wà violence bẹ́ẹ̀, mi ò tí ì gbọ́ rí nù tàn níbi tí Yorùbá ti máa lọlẹ̀ Yíbò tàbí lọ sí north lọ dà wọ́n rú ń bẹ̀ tó bẹ́ẹ̀ ju báwọn ṣe ń ṣe lẹ̀ Yorùbá yìí, tàbí kí wọ́n máa wá pàtàkì tàn nílẹ̀ Yíbò tàbí north bí Yíbò ṣe ń pàtàkì tàn yìí. Miyetti Allah wá dìde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n fi hàn wá wípé ayé 2014 to 2023 táwọn jẹ àwọn mọ̀ọ́mọ̀ ni o, pẹ̀lú nǹkan tí Bódèjọ sọ lẹ́nu. Ṣùgbọ́n ṣe rí ọmọ ọkọ òyìnbó kan sọ pé cowards dies many times before their death, but failures will never taste of death but once. Julius Caesar ló sọ bẹ́ẹ̀. Ó ní, of all the wonder that I yet have had, it seems to me the most strange thing that men should fear, since death is a necessary end that will come when it will come, Caesar will go. Julius Caesar ló sọ bẹ́ẹ̀ ńgbà yẹn. Mo yá ọ̀rọ̀ yẹn lónìí. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni pé alágbára máa ń nípọn láyà bí ìrà. Ìtumọ̀ tá a sọ nìyẹn. Bẹ́ẹ̀ tó bá jẹ́ alágbára o, akíkanjú o, ó máa ń láyà bí ìrà ni. Ṣùgbọ́n ṣe ráwọn ọ̀lẹ, àwọn á ti kú kíkú tó dé láìmọye ìgbà. Sunday Igboho gbọ́ nǹkan tó Bódèjọ sọ bọ́n, nítorí wípé ọmọkùnrin yẹn ti sáyìn wípé sẹ́ẹ̀ àní Fúlàní ẹ ní lẹ́nu mọ́ lẹ́yìn tẹ́ ti ṣe kọjá ní 2023. Nísìn tíjọba míì ti débẹ̀, ẹgbẹ́nu yín sọ̀hún ẹ̀ lẹ́nu ọ̀rọ̀. Sunday Igboho dá ọ̀gbẹ́ni yẹn lóhùn láti fi hàn pé òun ò ń ṣe wèrè tó pòun o, orí òun pè dáadáa. Bá àti ẹ̀rí kankan nínú gbogbo àwọn tá a pè ní olórí wa nílẹ̀ Yorùbá kí wọ́n dá Bódèjọ lóhùn. Kò sí tó kan Sunday pẹ̀lú ọ̀rọ̀ yẹn, kò ń ṣòun ló yẹ kó sọ̀rọ̀. Ó yẹ ká ti kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Ọọ̀ni gbàrà wípé pa ẹnu ẹ mọ́ ọ̀gbẹ́ni, keep quiet. Ọmọ wo ló ń sọ fún pé ṣé wèrè ẹ̀ tó ti bẹ̀rẹ̀? Ṣé táwọn èèyàn yín ṣe ńlẹ̀ Yorùbá yẹn ṣó dáa tó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ni? Àbí torí ipa panumọ́ látijọ́ ìyà ń wò yìí? Ẹ̀ ń báwọn obìnrin wa sùn, ẹ̀ ń gbé wa lọ́mọ, ẹ̀ ń gba ransom lọ́wọ́ wa, a dẹ̀ tún sọ̀rọ̀, apanumọ́ bí ẹni pa gọ̀, ṣòro pa gọ̀ ni. Ọmọ yẹn kan ṣoṣo tún wá jàjà sọ̀rọ̀, òwò wá sọ fún pé kó gbẹ́nu ẹ̀ sọ́hùn, ṣé wèrè ẹ̀ tó ti bẹ̀rẹ̀? Bọ́dí bá ṣe ń sọ yìí, bàbá wa Ọọ̀ni Àdìmúlà wọn ò rí sí, wọn ò sọ, wọn ò mú sí, wọn ò yọ kúrò. Nígbà tó dẹ̀jọ́ lórí ọba gbogbo ilẹ̀ Yorùbá tí wọn ò ti mú sí, tí wọn ò yọ kúrò, ṣé yẹn la máa máa blame àwọn olórí tó kù? A lè expect kí Tinubu sọ kó. I have said it times without number. Tinubu is not Yoruba president. Tinubu is Nigeria president. So gbẹ̀yìn tẹ́ ẹ̀ attack mi nínú fídíò tí mo ṣe jọ Sunday lánàá wípé kí ni Tinubu wò sójú ẹ̀fọ́ ni, ṣé tí ẹ̀ di ni ojú ọ̀fọ̀ etí ò di. I have said it times without number. If Yoruba refuse to complain, Tinubu will never say anything. Òdodo mo sọ yẹn o. Tinubu must rest on the premise that this is what Yoruba said before he can act. He must rest on one premise. But situation tí Yorùbá bá kọ̀ láti sọ̀rọ̀ via the obas, ẹ jẹ́ àgbàgbé olóṣèlú, but obas, àwọn ọba lolórí wa, àwọn ọba wa òun láṣáájú wa.
Àwọn ọba wa ní agbọ́kànlé náà represent wa. But situation tí gbogbo ọba bá sì ń dákẹ́, tí wọ́n ń wo tún tí Fúlàní pa tán dẹ̀ ń wò pé, well, it is normal, Tinubu will never say anything. Kí lẹ fẹ́ kó sọ? Tó ní pé Tinubu ò ń ṣe president Yorùbá, president the whole Nigeria ni. President ni lórí Fúlàní, president ni lórí Haúsá, president ni lórí Igbo, president ni lórí Yorùbá. Ó ti yàtọ̀ sígbà tó wà lẹ́kọ̀ọ́. Tó gbẹ́ yín tẹ́ nǹkan sí comment, kí ni ojú ẹ̀fọ́ ni etí ẹ̀dí ojú òfò etí òdì. Àwọn tó yẹ kẹ́ ẹ̀ direct question yín sí, ẹ̀ direct ẹ̀ sí wọn. Ṣé bá a ló lórí? Ṣé bá a ló lórí? Ṣé bẹ́ẹ̀ ni àwọn olórí wọn ṣe panumọ́lẹ̀ Ìgbò? Ṣé bẹ́ẹ̀ làwọn olórí wọn ṣe panumọ́lẹ̀ Haúsá? Kí ló dé táwọn olórí tiwa shut up tán sọ̀rọ̀ pẹ̀lú ogbón tó ń ṣẹlẹ̀ sí wa tán rí? Mo gbé èèyàn kan wá síbí báyìí, ó wá pariwo 27 villages l'Ogun State. Ṣọba kankan sọ̀rọ̀ látògùn State àbí wọ́n rí? They saw the video. Ẹ̀yin ẹ jẹ́ kẹ́nikẹ́ni sọ tí kò rí bẹ́ẹ̀ sí wọn, ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ máa mọ̀ pé aṣọ ń wo bàbá gbàgede mọ̀. They are watching me, they are watching me, but they decide never to mind me because they see me as ẹni tó sínwín ẹjọ́ máa bá wèrè ẹni ṣò. Gbogbo àwọn míì náà tó sọ̀rọ̀, wọ́n rí wàṣẹ tí ò níṣẹ́. Àwọn continue láti máa pè wọ́n ṣàkíyèsí torí pé ìdákẹ́ àwọn ọba wa, ìyà ni ó fi jẹ wálẹ̀ Yorùbá tó jẹ́ tààràtààrà. Àwọn àgbà bọ̀ wọ́n ní tí àìrìnpọ̀ ejò ló ń jọmọ ejò níyà. Tí gbogbo àwọn ejò bá tọ́ síwájú, tèrè wa tó ń wọ́bọ̀ lẹ́yìn wọn. Èmi wo bàbá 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 ọdẹ kan tó fẹ́ dúró, tó fẹ́ lóhùn lórí láyà, òun fẹ́ pejò. Àláwọn tó lè sọ pé ẹ máa jó lọ àwọn ẹ̀yìn yín, àláwọn tó lè sọ pé ó yá ń bẹ̀. Ẹ gbàgbé ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ gbàgbé pé Ìgbòho, ẹ gbàgbé every other things. In tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá yìí ni mò ń sọ sẹ́, ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ? Ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ? And Bódèjọ́ ti wò pé ṣé a máa Miyetti Allah ló jẹ́ Bódèjọ́ o, ó ti wò pé ó wo gbogbo ilẹ̀ Yorùbá, wo sàkúnlẹ̀ Yorùbá, ó wò pé àní leader, ó rò pé àwọn ọba wọn ò lè sọ̀rọ̀, so wá ń ṣe wá bó ṣe wù wọ́n, wá ń sọ kábàkàbà tó wù lẹ́nu sí wa. Èmi expect pé a máa rẹ́ni tó máa dá Bódèjọ́ lóhùn láti ijọ́ tó ti sọ̀rọ̀ yẹn. Èèyàn kan ò lè sọ bẹ́ẹ̀ sọmọ Fúlàní àti àbọ̀mọ nọ́ọ̀tì kankan. Wọ́n ti kódà àwọn ọba wọn ti lọ bá Tinubu l'Àbújá. Ṣé mo ìgbà tí Buhari, before he became president, ṣé mo ìgbà tó ti lead Fúlàní troop ṣá, even wá sílẹ̀ Yorùbá, lọ sí Àbújá, lọ bá current president tó bá wà ń bẹ́ẹ̀ gbà yẹn nítorí a current issue tó bá ọkọ̀ ń gbà yẹn? Àmọye táwọn ń dìgbò tí wọ́n máa pe máa kà ń tọ́ tún sọ tí ń dìgbò náà tún ṣe part two nínú ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí tí mò ń present méjì ló pín sí, táwọn náà tí ni mo ṣe sọ yìí, tí Ìgbò náà ti wà ń bẹ̀ táwọn náà tún ṣe lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ reform àwọn ọjà. Àwọn ọ̀gá wọn lẹ̀ Ìgbò dákẹ́ rárá rárá. Bọ̀ tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ni, máa bí ẹni pa lò lórí kọlọmúdọ́mù yẹ gbé ni. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn. Everybody keep quiet as if everything is okay in Yorùbá land. Ìgbòho sọ̀rọ̀, ó dá ọ̀gá Miyetti Allah lóhùn padà. Ọmọ àlè ni wọ́n máa fi rú ẹ̀ lọ tí ò ní sọ sí. Ìgbòho sọ pé Tinubu won't tolerate killer herders. Sunday Igboho replies Miyetti Allah. Mo mú news yìí láti inú Daily Post newspaper ní Daily Post, because mo ti get kinní kan sìn látẹ̀ní lọ.
Presentation tí n bá ti máa present, tí mò ń kà jáde nínú news, màá máa dárúkọ newspaper ẹ̀. Tọ̀rọ̀ lọ má jẹ́ kárí láburú. Nàìjíríà ti le ju bí mo ṣe rò lọ. You cannot just come to social media and say whatever you see in any bullshit paper. You must mention that newspaper. Torí pé ó ń diwájú, ó ń dẹjọ́. This is Daily Post. Now, mo rò pé newspaper Daily Post pọ̀ ń ta káàkiri tó ń tà, so it's a reputable newspaper. Wọ́n ní pé Tinubu won't tolerate killers herders, Sunday Igboho's replies Miyetti Allah. Yoruba Nation activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, said on Sunday that President Bola Tinubu will not allow lawlessness that led to herders killing farmers under the immediate past administrations of former President Muhammadu Buhari. Igboho cautioned herders against the thought of further attacks on farmers in the southwest. He remarked in a reaction to a comment by the national president of Miyetti Allah, Kautal Hore, Abdullahi Bello Bodejo, who dismissed his recent quit notice to Fulani herders to vacate the southwest. In October, Igboho had given Fulani herders 7 days to vacate the southwest. However, Bodejo had condemned the ultimatum issued by Igboho in a recent interview. Igboho, in his reaction, described Bodejo as a mere attention seeker. He insisted that Nigeria's constitution does not support mindless killings of farmers, rape of their wives, and destructions of their farmlands. In a statement he signed, Igboho said, some alleged killers, Fulani herders, must be stopped from reigniting tensions and an atmosphere of insecurity in any part of Nigeria, most especially in the agrarian communities and settlements in Yoruba land, by the security agencies. It is imperative for the Miyetti Allah group to be conscious of the fact that the act of lawlessness permitted under former President Muhammadu Buhari will not hold sway under the immediate incumbent President Bola Ahmed Tinubu. It is glaring that Bodejo is merely seeking undue recognition through his unjustifiable positions on the carnage by his fellow Fulani herders, which had caused untold hardship for small and large-scale farmers, even in the north and more prominent in the south, where they often move their cattle to graze farms and destroy cash crops. It will do them a lot of good to perish and thought of unprovoked attacks on farmers, to perish the thought of unprovoked attacks on farmers, particularly in the southwest, where we have lost many innocent farmers. Relevant security agencies and the people will not allow them to further compound the woes of the common man. Kí ni n tá a kà? Ohun tá a kà ni pé a bẹ̀rẹ̀ látòrí àkọlé wípé Tinubu ò ní gbà láyè àwọn Fúlàní apanirun, kò ní tún gbà wọ́n láyè mọ́. Òun Sunday Igboho ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tó jẹ́ aṣojú ṣòfin, ẹni tó jẹ́ aṣojú gbòógì nínú ẹgbẹ́ Yorùbá Nation tá a mọ̀ sí Sunday Igboho, wọ́n ló sọ pé President Tinubu o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò ní gbà láyè láéláé ìwà apanirun tí àwọn Miyetti Allah, àwọn Fúlàní darandaran tí wọ́n máa ń ṣe, pàápàá jùlọ èyí tí ìjọba tó kógbá sílé Buhari tó gbà láyè nínú ìjọba rẹ̀. Ìgbòho wá sọ pé kí àwọn darandaran kí wọ́n yá gbé ìròrí yẹn dànù kó lẹ́mìí o, ìmáfogunjà ilẹ̀ Yorùbá, àwọn àgbẹ̀ àti àwọn èrè oko wọn láti jẹrun. Now, ní October òní Sunday Igboho ti sọ pé kí ló kúkú wá dé, kí ló le tó yìí, Táwọn Fúlàní tó ti bẹ̀rẹ̀ kó tó di pé Bódèjọ dá lóhùn. Ìdálóhùn Bódèjọ ó ní Ìgbòho lòun náà fi sọ ọ̀rọ̀ tó sọ yìí. Now, Sunday Igboho fi hàn pé òun ò kí ń ṣe ọmọ àlè, òun ò dẹ̀ kí ń ṣe ojó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé coward dies many times before their death. Gbogbo ẹni tó bá ti jẹ́ ojo, wọn a máa kú láìmọye ìgbà kọjọ kú wọn tó tó. But failures will never taste of death but once. Ẹni bá wá jẹ́ akin tó já kíkanjú, ẹ̀ẹ̀kan ṣó lọ́mọkùnrin kú ni ó máa sọ ní gbogbo ìgbà. So ọ̀rọ̀ tí Bódèjọ sọ, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ ìgbájú fún gbogbo ilẹ̀ Yorùbá. Ìgbájú ló jẹ́, is a greatest slap on every Yorùbás. But I just discovered that although bóníkálùkù wa ṣe máa ń gbọ́rọ̀, bá ṣe máa ń gbé sí thinking faculty wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bóyá àwọn tó dẹ̀ tún jù mí lọ, tí wọ́n gbọ́n jù mí lọ, tán dàgbà jù mí lọ, pàápàá jùlọ àwọn lọ́balọ́ba lóyè lóyè wa, ṣe mọ̀ pé àwọn gbọ́n ju àwa lọ. Bóyá àwọn rí pé nǹkan tí Bódèjọ sọ, bóyá wọ́n rí pé correct, pé kí Ìgbòho gbẹnu sọ́hùn, pé ṣé kìí ṣe pé gúnrún ara ẹ̀ ti padà, torí wọ́n rí sí wèrè nígbà tí ó ṣe gbogbo ohun tó ṣe yẹn nígbà ayé Buhari. Ó mà ṣe o. Gbogbo tú táwọn Fúlàní ń pa yìí, ajá wọn lẹ́ni lẹ́yìn ni wọ́n ṣe ń pọ̀ bọ̀. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, mélòó lára wọn, mélòó Fúlàní? Nǹkan ọjà ogun mélòó ni wọ́n ní ní ìgbà tán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Tó bá jẹ́ pé bọ́n ṣe bẹ̀rẹ̀ yẹn, kíjọba Nàìjíríà dìde mọ́ wọn, kò ní rí báyìí o. Bọ́n tígbà tó jẹ́jọba tó wà ń bẹ̀ ńgbà náà, òun náà wà nù Miyetti Allah, tó rọ́jọ́ jẹ́ ẹgbẹ́ sí màálù sí màálù ni. So kò lè proscribe wọn for long. Láti 2001, láti 2021 ni mo ti ń sọ pé Miyetti Allah, ó yẹ kán ti proscribe wọn ti pẹ́, because àwọn ni wọ́n wà lẹ́yìn gbogbo àwọn Fúlàní tó ń jiyàn gbé yìí. In fact, as a matter of fact, ọmọ ẹgbẹ́ wọn ni wọ́n, ọmọ ẹgbẹ́ wọn làwọn Fúlàní. But unfortunately, a kàn rí pé wọ́n ń ṣe tó ń ṣe láṣegbé, kò síjọba tó lè sọ pé kàn yàn mọ́ wọn. Of recent ṣá, ní last week la gbọ́ pé wọ́n ju Sẹ́ríkì Ìlọrin kọ́ ni ní Kwara State, wọ́n jù sí ẹ̀wọ̀n gbére. That's good. For the first time, mo dẹ̀ sọ náà last week pé for the first time in history tírú ẹ̀ máa ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ rí. Ẹ̀ṣọ́ tiẹ̀ ti gba àwọn police station náà, so tí ìmẹ̀jọ́ wọn dé police station. Fídíò wo la show? Ok, ẹni tó jẹ́ chief of general staff, inú mi dùn pé máa yẹn ó confirm ẹ̀ wípé àwọn máa wà discouraged nígbà táwọn bá mú àwọn killers herders yìí, táwọn bá ń do fún àwọn fọlọ́pàá, kódà kó tó wọnú mọ́tò ẹ ló tún ti máa rí wọn tán ti máa jáde síta, tán ti release wọn. We played it bóyá Sunday tó lọ yìí or fídíò ọjọ́ Friday, bóyá Thursday ní aṣáà play ẹ̀ láìpẹ́ yìí, níbi tí chief of general staff tó ti lọ sí Senate. Bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀ lóòótọ́ ló sọ yẹn. Virtually all the security outfit láyé Buhari ni wọ́n gba instruction that you people must not entertain ọ̀rọ̀ Fúlàní rárá tí wọ́n bá ti gbẹ́jọ́ wọn dé. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, wọ́n bí ẹnìkan kú kó máa gbébọn láàrin ìlú bí Fúlàní ṣe ń gbébọn AK-47, wọn ò ní license fún o. Ọlọ́pàá dẹ̀ nítorí arrest wọn fún unlawful possession of arms. Ọmọdé wọn á gbé báyìí, á dẹ̀ máa gbélé, dẹ̀ máa rí wọn báyìí. Àgbàlagbà wọn the same thing. Whereas kì í ṣe pé wọ́n wà permitted, there is no license for it. But wọn bí àwa kú kí èmi wá ní kí n wá ní mo gbé bọ́n sìn, mo gbé dání, Mo wá ń gbé lọ pẹ̀lú ìdùnnú láàrin títì. Ẹ ń bá jáde tí wọ́n rí mi pé mo jáde, tọ́n bá máa gbúrò mi, ọlọ́mọ ibi tọ́n máa gbúrò ọ̀tá mi sí, torí tọ́lọ́pàá bá gbọ́ lúwẹ̀ mú wá ṣàlàyé ibi tó ti rí bọ́n. Ní tí mo wá ń béèrè, mo ti ń béèrè béèrè yìí since 2021 wípé báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe? What is so special about the Fulanis? Why is Nigerian security treating them specially? Kí ló dé tí wọ́n kẹ́ wọn bí ẹyin ojú? Kí ló dé tó ń kẹ́ wọn bí ọmọ? Kí ni tó ṣẹlẹ̀ sí wọn tí ò ṣẹlẹ̀ sáwa? But èmi rí pé gẹ́gẹ́ bí Ìgbòho ṣe sọ, mo rí pé gbọ́ ọ̀tún ti dé. Ayé Buhari lẹ máa gbọ́ pé wọ́n kọ̀ǹdẹ́, wọ́n lọ, wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún Sẹ́ríkì. Níbo Sẹ́ríkì kẹ̀? Sẹ́ríkì tó jẹ́ pé àwọn gan lọ, àwọn ní kábíyèsí. Ibikíbi tó bá jẹ Sẹ́ríkì sí, àwọn náà lẹ́nu, kábíyèsí ibẹ̀ ò lẹ́nu. For the first time, wọ́n wá mú wọn, wọ́n bá wọn pò débi pé wọ́n gbá wọn sẹ́wọ̀n gbére. Kò ṣẹlẹ̀ rí o, mi ò tí ì gbọ́ rí ní history Nàìjíríà. Ní tó funny jù ni pé ní ọjọ́ tó dájọ́ ẹ̀wọ̀n fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, fún Sẹ́ríkì Ìlọrin, Sẹ́ríkì, ó dà pé Kwara State ní Sẹ́ríkì Kwara State àti àwọn ọmọ ẹ̀ méjì. Ní tó funny jù ni pé nínú kóòtù yẹn, àwọn Fúlàní wà ń bẹ̀ tán jókòó, tí wọ́n tẹ̀lé máa yẹn wá tán jókòó. And I'm too sure àwọn Fúlàní tó jókòó sí kóòtù yẹn, àwọn agbénipa náà ni wọ́n. Wọ́n yẹ fi confidence wá yẹn kágbọ́n agbófinró arrest gbogbo wọn jọ yẹn, kí ni ìbá ṣẹlẹ̀? Àwọn tó wá jù sẹ́wọ̀n gbére yẹn, kí ló fún wa l'assurance pé wọ́n máa pẹ́ ń bẹ̀? Kí ló fún wa l'assurance pé wọ́n máa pẹ́ ń bẹ̀? And that is why I will still be prevailing on our dear president wípé the solution to all these problems, solution sí kò ju pé kẹ́ ẹ bá wa rí bó ṣe yẹ kẹ́ ẹ rí sà, kẹ́ ẹ gbàgbára lọ́wọ́ àwọn Fúlàní, kí wọ́n ṣe òfin pé gbogbo Fúlàní anywhere tán bá wà, tán bá níbọn lọ́wọ́, kó wá submit ìbọn wọn. Otherwise, tán bá mú wọn, wọ́n máa pa wọ́n ni o. Ṣé bí nǹkan tí Buhari ṣe fún wa nìyẹn nígbà tí káwọn Fúlàní tó bẹ̀rẹ̀ iṣẹ́? Wọ́n ní gbogbo ẹni tó bá níbọn lé kó wá submit ẹ̀. Everybody submit ẹ̀ láì mọ̀ pé kí Fúlàní lè ráyè fẹ́ fùrọ̀ ni. Ṣùgbọ́n àwọn tó yẹ kó fìbọn yẹn ṣe self defence kò sí mọ́, kò sí ìbọn yẹn mọ́ lẹ́yìn àwọn vigilante tẹ́ máa ríbọn tata pùpù lọ́wọ́ wọn. Àwọn ọmọ onísọ̀rọ̀ ẹ̀ tó máa kìkìkì kó tó lóun kì. Fúlàní ti dáhùn bá jiná tù bí 10 lára ẹnìkan ṣo n tó wà lọ́wọ́ ara bí yẹn kọjá bẹ́ẹ̀. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń rí wọn. Ọlọ́mọ yẹ ká rírú ìjọba Buhari yẹn mọ́ láyé, torí pé ìjọba yẹn, ah ah ah, mistake ní ní Nàìjíríà o. That government drew us back to about for about 20 years back ló dá wa padà sí. Ọdún tá ti cross, tá ti wo finishing line lọ́ọ̀kan, that government came and returned us back to the starting point. Tinubu, Ìgbòho ó ti fi hàn pọ́mọ ọkọ lòun, bóun ò bá ráwọn àgbàlagbà gbèjà òun kí wọ́n sọ̀rọ̀, kí wọ́n dá Bódèjọ lóhùn. Ó dá èmi lójú pa wípé tó bá jẹ́ Ìgbòho lójú oko tí Miyetti Allah jù yẹn ni ẹ́, àwọn Fúlàní yẹn á ti dáhùn. Oríṣiríṣi ẹgbẹ́ ni wọ́n ní, kinní kan youth, kinní kan Arewa, oríṣiríṣi bẹ́ẹ̀ náà ní táwọn leaders wọ́n dẹ̀ bá wọn lọ́wọ́ sí.
And they are protecting the common interest of the Fulanis, of the Northerners generally. Yeah. Èmi ò ráwọ̀ ẹgbẹ́ ta lè sọ pé wọ́n protect integrity ilẹ̀ Yorùbá, mi ò mọ̀. Bóyá mi ìrántí ni, ẹni bá rántí ẹ bá ẹ rán mi létí sí comment pé à ẹgbẹ́ yìí ló ń protect integrity ilẹ̀ Yorùbá o. Mi ì lè sọ, mi ì mọ̀ tó láwọn àgbààgbà wa nínú, mi ì mọ̀. Kódà association of àwọn obas nílẹ̀ Yorùbá, mi ì mọ̀ tán ṣe, bóyá ọ̀dẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ tán fi hàn wá. But èmi rò pé the earlier they start communicating us, the better, because èmi ò láti 2014 till date, wọ́n pa kúkúrú, wọ́n pa gúngùn, mi mọ̀ mi gbọ́ lẹ́nu ẹni. Kódà Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ńjọ́ tí wọ́n jí mánu Ìgbò tán gbẹ, mánu tó wá láti ìlú òyìnbó tó wá dòtẹ́ẹ̀lì lẹ̀ tán fi gbé ṣé bá mi ṣe lọmọ yẹn náà jẹ́ tán fi gbé mọ́. Èmi ò gbọ́ kankan o lẹ́nu wọn. Ó dà pé bàbá yẹn ti gbéṣẹ́, ó ti gbéṣẹ́ kan tó gbéṣẹ́ nìkan yẹn ti ṣẹlẹ̀ 2 years ago, àbí 2 years ago ni, ṣé last year ni? Ó dà pé last year ni. Èmi ò gbọ́ kankan tí bàbá gbé à Ṣọ̀ún sọ bá ń gbọ́ o. Gbogbo àwọn tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ káàkiri lẹ́yìn ọba Àgàngàn, Aṣígàngàn tìlú Gàngàn ni mo gbọ́ pé bàbá yẹn kódà ó gbìyànjú gan, wọ́n dẹ̀ jọmọ tiẹ̀ náà gbé, kódà wọ́n gba ransom lọ́wọ́ ẹ̀. Fúlàní jọmọ ẹ̀gbẹ́, wọ́n gba ransom. Àìmọye ọba náà padà nù nílẹ̀ ní Oǹdó. Ṣé ẹ rí ìdákẹ́ wa, aburú ló máa fà. Àwọn olórí wa ló yẹ kán ti máa sọ̀rọ̀. It is then Tinubu can talk, but with us keeping quiet, it means pé kò ká wa lára ni. It means pé táwọn Fúlàní ṣe fún wa, ó tẹ́ wa lọ́rùn ni. So bó ṣe rí nìyẹn fún ti north. Now east, Igbo. Láìpẹ́ yìí, ìjọba Lagos State, Ọlọ́run rí o, mi ò present ọ̀rọ̀ yìí nítorí pé bóyá mo fẹ́ support ìjọba ilẹ̀ Yíbò, rárá rárá, àbẹ̀ pé mo fẹ́ support ìjọba Lagos State at all. But ṣe rí the interest of Yorubas, we must say something when we see something. Nǹkan tó máa affect integrity wa, tó máa affect territory wa, we must be able to talk on it. Mo rí write up kan, ó dẹ̀ bà mí nínú jẹ́ gan-an. Ọdún kò bà mí nínú jẹ́, wọn ṣẹ̀ ń ṣe o, wọn ṣẹ̀ṣẹ̀ ń sọ o. Ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ kan ti ń lọ láti bíi 2 weeks ago, mi ń dá sí ni, mo gbọ́, mo rí, mi sọ̀rọ̀ ni torí kò kàn mí. Eléyìí sì ó ti wá kàn mí. Ìkan nínú àwọn aṣíwájú ilẹ̀ Yíbò, ó dẹ̀dẹ̀ lẹ́ẹ̀kejì tí bàbá yẹn máa ṣe, Emmanuel Iwuanyanwu, ó dẹ̀ lẹ́ẹ̀kejì tán máa ṣe during electionary period. Wọ́n ṣe ń sọ̀rọ̀ náà nìyẹn, mi ìrántí tán sọ mọ́ngbà yẹn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, and this is the second time. Bàbá yẹn sọ̀rọ̀ lórí pé sẹ́ẹ̀ Ìgbò ló build Lagos State, sẹ́ẹ̀ inú igbó lásán lásán ní Lagos State wà tẹ́lẹ̀. Wọ́n ní when Igbos came to Lagos, Lagos was basically a swamp, inú ra. Bàbá yẹn sọ pé ńgbà tí Ìgbò wá sẹ́kọ̀ọ́, wọ́n nínú ra lásán lẹ́kọ̀ọ́ wà, àṣekò tiẹ̀ sí ilé kankan lẹ́kọ̀ọ́, àṣenú ra lásán ni. Àwọn tó ń gbé kò ń gbà yẹn, àṣenú ra lẹ́tí ẹ̀ ń gbé inú ẹrẹ̀fọ̀. Ọpẹ́lọpẹ́ ọmọ Ìgbò, ẹ máa gbọ́. But they ìyẹn Ìgbò, they converted it. Emmanuel Iwuanyanwu, wọ́n ní Igbos converted swampy lands in Lagos to habitable places. They built businesses, they built homes, they built schools. Ìyẹn Igbo.
They developed Lagos. When Lagos was accepted as the capital of Nigeria, Igbos rose up to the challenge to make the capital Lagos a proper and befitting headquarters for Nigeria. And that's how Igbos moved to Lagos out of a sense of patriotism. Ṣé ti gbọ́ báyìí? Bàbá Iwuanyanwu náà sọ bẹ́ẹ̀ o, wípé nígbà táwọn Ìgbò tí wọ́n wá sílùú Èkó, ìkìdá ìrà lásán ni. Ṣùgbọ́n látara ojú àánú àti ìfẹ́ tí wọ́n ní ló jẹ́ kí gbogbo wọn wá sílẹ̀, tí wọ́n wá sẹ́kọ̀ọ́ bíbá láti ilẹ̀ Yíbò gbàrà tí wọ́n ti pronounce, tí wọ́n ti dárúkọ pé Èkó òun ló máa jẹ́ capital Nàìjíríà. Àwọn ọmọ Yíbò wá wò pé ah, àfi ká lọ develop capital wa o. Náà bá kóra wọn ní 14, 10 àti 15 ni wọ́n bá kóra wọn jọ pé ó yá o, ká máa lọ lẹ̀, ká máa lọ Èkó, ká lọ develop Èkó. Wọ́n wá sọ pé wọ́n wá rí Èkó ní inú ìrà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ yẹ̀pẹ̀ sí ìrà yẹn débi pé ó dilẹ̀ táwọn èèyàn lè tẹ̀ mọ́lẹ̀. Àwọn ọmọ Èkó wá fọwọ́ lẹ́rọ̀ ń wò. Làwọn Yíbò bẹ̀rẹ̀ sí ní tún Èkó ṣe. Kí ni tán fi tún ṣe? Wọ́n kọ́ ilé ńláńlá síbẹ̀, wọ́n kọ́ ilé ìwé jíǹkẹ̀jíǹkẹ̀ fáwọn èèyàn pé ẹ̀yin ará Èkó, ó yá, ẹ máa kàwé lọ. Wọ́n sọ ìlú Èkó tó jẹ́ inú rà, wọ́n sọ débi tó ṣe é gbé. Iwuanyanwu ló sọ o. Wọ́n ní nígbà tó wá di wípé when Lagos was accepted as the capital, pé as soon as tí wọ́n announce Èkó wípé òun ló máa jẹ́ capital tí wọ́n ti jọ fọwọ́ sí báyìí, ńṣe dẹ̀ làwọn ọmọ Yíbò ni wọ́n rọ́ wá látàrí wípé èèyàn rẹ̀ tí wọ́n jẹ́ àtàánú tí wọ́n fẹ́ fi ṣe ilẹ̀ Yorùbá, wípé a gbẹ́dọ̀ capital wa kò gbọ́dọ̀ jẹ́ inú ra o, ó gbọ́dọ̀ jẹ́ ìlú olókìkí ni wọ́n fi wá build Èkó. Tinubu sórí pàṣírí tú báyìí, Sanwó-Olú ṣe ráṣìírí tó tú. Àṣẹ owó ẹ̀yin náà ti ẹ̀ claim Èkó, àṣẹ ìmọ̀ kankan pa ẹ̀. Ọpẹ́lọpẹ́ àwọn Yíbò tí wọ́n dé tí wọ́n wá yíyọ yí kúrò nù rà. Ọlọ́run wọn fi tí Tinubu máa wà ńgbà yẹn. Ó yá nù bú ni wọ́n wà ńgbà náà gẹ́gẹ́ bí orúkọ wọn. Fáṣọlá kẹ̀ inú rà, orí ẹ̀ lásán ló yọ sókè gbà yẹn. Orí ẹ̀ báwọn Yíbò ṣe rí báyìí, Fáṣọlá mọ́wọ́ ẹ̀ wájà yọ ẹ́ kò nù rà àti gbogbo àwọn tó kù inú rà ni wọ́n wà. Ọpẹ́lọpẹ́ àwọn Yíbò ni wọ́n wá yọ wọ́n. Ẹ sà, ó dà pé ẹ ti mu káínkáín. Ṣé káínkáín lẹ wá mú lu yín? Ẹ ti mu káínkáín. Ìjọ wo ni Yíbò tó fẹ́ wake up from their slumber? Most of their villages, kò sí tó ṣe ibi I can call it village, 99% of them come from village. Different villages ni wọ́n ti wá. Tìlú wọn ò ṣe rí. They don't build their own villages, they don't build their own state, but they are building Lagos. Why? Are you a builder? Are you working at Julius Berger? Ṣé onínúure lẹ́yìn ni tẹ́ fi wá build ní onílùú, tẹ́ fi build ìlú ti yín? Ẹni mélòó ló lè gbélu yín? Ẹni mélòó ló lè gbélu yín? And it's high time we stop all this useless ìtàn tẹ́ ẹ̀ ń pa látijọ́ yìí. Igbo build Lagos, Igbo build. Ẹ gbé Lagos dání káwọn Lagos ṣe àkó bẹ̀dẹ̀ ni. Kúkú send the Lagosians away. Ẹ̀yin lẹ build iléèwé, ẹ̀yin lẹ build school, ẹ̀yin lẹ build church, ẹ̀yin lẹ build mọ́sálásí, ẹ̀yin lẹ build gbogbo ilé tó wà lẹ́kọ̀ọ́. Lẹ́yọ wọn kú ọ̀nà inú ra ni gbogbo wọn ń gbé tẹ́lẹ̀. Wọ́n bá ti dùn ọmọ ìjìnlẹ̀ bá ti wọ́n báyìí, orí wọn máa yọ sókè bí ìgbà légbèlégbè yọ nínú rà. Because I couldn't imagine why people could just open their mouth and talk anyhow. Yorùbá, ṣe rí ibi tá a ti bára wa? Ṣe rí n tá à ń fojú winá? Ṣe rí n tá à ń witness? Everybody is claiming Yorùbá land. Fúlàní sọ pé ilẹ̀ Yorùbá belongs to them. Igbo sọ pé ilẹ̀ Yorùbá belongs to them because they developed it. Ṣe ti rí báyìí? Ẹ̀yin tẹ́ dẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ panumọ́, ẹ̀ ń wò. Kí ni ká ṣe?
Àwọn ò máa sọ tiwa, á máa ta yín jí. Ní tá à ń sọ yìí kì í ṣe láti fi disunite, but to waken up from your slumber. We just have to wake up and take the bulls by the horn. We just have to wake up and do the necessity without wípé. And what are the necessity? The necessities are for our leaders to talk, for our leaders to take the rightful steps. Lára àwọn leaders Yíbò náà sọ̀rọ̀ yìí o. Kí dẹ̀ ló fà á? Torí pé wọ́n ti àwọn ọjà kan tó jẹ́ pọ́n Yíbò ló ń pàṣẹ bẹ̀, torí pé wọ́n ń wó àwọn ilé kan tí wọ́n disrupt, tí ó jẹ́ pé they are built at the obstruction side, bóyá lórí gutter, bóyá lórí canal. Àìmọye ọmọ Yorùbá ló affect àwọn ilé yẹn. Lady kan ṣe play, máa ń wo lady yẹn dáadáa no TV. Wọ́n wọlé ẹ̀ mọ́, kì í sáà ṣe Yíbò, Yorùbá ni. Ilé tí wọ́n wó, ṣé wọ́n ń béèrè pé ẹjọ́ ta ló ní ilé iṣẹ́, Yorùbá ni àbí Yíbò kan tó wó? No. Or wouldn't they develop the state anymore? Ṣé kò wọ́ ọ̀tẹ̀ kan develop state ni? Àìmọye ẹni tó ń ṣe lógùn State tiwa, lógùn State tiwa nígbà ayé, kí lorúkọ governor wa, Amosun èèpà, ilé tó máa lọ ló ń ka o. But at the end of the day, a padà rí tọmọkùnrin yẹn ṣe. Àìmọye ibi tó jẹ́ títì lẹ́nìí tá à ń rìn gerege, tó jẹ́ lánàá ilé ló wà ń bẹ̀. Kódà owó wówó owó lé family house tiwọn náà fúnra ẹ̀. Ibẹ̀ lẹ́jọ́ ti kú áké. Owó lé bàbá tó bí kò wá tán. Ibẹ̀ everybody ti yá sẹ́ńpẹ́ pé ò gbọ́, ọkùnrin kì í ṣe pé ó fi ń ṣèkà. Àwọn tágbára ẹ̀dẹ́ka ó compensate wọn. Ó tiẹ̀ kọ́ ilé fún bàbá kan. Ẹ bá ń lọ Ṣòkòrì, ẹ̀rí ilé yẹn lọ́wọ́ ọ̀tún, bàbá náà ti kú sí as I think. Owó lé bàbá yóò dẹ̀ tún kọ́, owó mọ́sálásí kan ó tún kọ́, owó chọ́ọ̀chì ó tún kọ́. Àwọn míì wà, ó fún wọn lówó, ó compensate wọn. Àwọn míì dẹ̀ wà, kò dá wọn lóhùn tán fi tó fi tíjọba ẹ̀ fi pé. Tí ilé bá ti wà ní obstruction, they must act. Tó bá rí pọ́jà ọjà, ó lè jẹ́ Yíbò ló dominate ibẹ̀. Tó bá jẹ́ pọ́tọ̀ ní nǹkan tó wà nínú prototype ìlú, torí gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní prototype ẹ̀. Ìjọba míì máa dé, Ọlọ́run máa lò sábàbí kí ìlú yẹn dáa. Ìyẹn tó bá wà ní prototype ìlú kọ̀ọ̀kan, mo rántí pé lóṣòdì lọ́dún kan, ibi tí wọ́n fi ṣe park, ibi táwọn ẹ̀yọ̀ tí wọ́n mọ kíní àwọn ẹ̀yọ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Kétu Ọjọ́ta Mile 12 làwọn ń bẹ̀ tẹ́lẹ̀. Fáṣọlá ló wò dànù, kò fẹ́ mọ́ta ló wà ń bẹ̀. Owó lé débi pé ńgbà tó ń da màmá ẹ̀ láàmú, ó gbé màmá ẹ̀, ó gbé travel because he wanted to do good for the country, for the state. Ó dẹ̀ ṣe gbogbo ayé rí. In fact, he got to a stage, he was voted the best governor in Nigeria. Yes. So kò sí tí ò kì í ṣe bẹ́ẹ̀ ní ọgbà governors yóò tí ẹ̀ kàn mí. Wọ́n wọlé, wọ́n ṣe kinní kan yẹn kọ́ ló kàn mí, bíi pé kí Yíbò máa wá dìde kán máa pa àwọn ọ̀tàn tí ò ṣe é gbọ́, ìtàn Ìjàpá àti Yánníbo. Nínú àwọn leaders ilẹ̀ Yíbò lẹ́gbọ́ tó ń sọ̀rọ̀ yìí o. Where are the leaders of Yorubas? Why do they decide to keep quiet? Why didn't they come out and help the Yorubas? Gbogbo nǹkan tá a kàn rí ni pé ibi tá a dẹ̀ ti ń rí wọ́n sìn, bí wọ́n bá ní nǹkan ṣe ceremony, nǹkan ṣẹlẹ̀ sílùú tẹ́ jẹ́ ẹ̀yìn ẹ̀ dà sí, ẹ kọ̀, ẹ sọ̀rọ̀. Àwa máa fi channel wa pè yín gbogbo ìgbà pé ẹ sà, ẹ rí tó ń ṣẹlẹ̀ ní ẹ. Ẹni tí ò tí kú kó má yẹ tó kú o, torí ẹni tí ò tí kú ò mọ orúkú tó máa pa òun. Wàláì, gbogbo Fúlàní ṣe gbá wọn ṣàwò yìí, Tá a bá kẹhùn sọ̀rọ̀, á padà kẹtàn sáré lọ́la o. Nígbà kan làwọn kan dìde nílọrin ni wọ́n sọ pé ìdílé ọba làwọn, àwọn fẹ́ jọba. Ṣán rí ṣe dọ́là ọ̀sẹ̀, Fúlàní ló rule wọn lọrin o. Kí ni reason? Torí pé wọ́n rí bẹ́ẹ̀, wọ́n rí Ìlọrin conquer. Ọba wà lọ́fà, ọba wà ló mú àràn, ọba wà káàkiri láwọn suburb Ìlọrin, suburb Kwara State. It is only Ìlọrin yẹn tí Fúlàní gbà ló jẹ́ pé dọ̀la Fúlàní ló jọba ń bẹ̀. Bọ́n ṣe wá ń bàbọ̀ yìí, tó bá kàn kalẹ̀ Yorùbá, sẹ́yìn ọba yẹn lè pera yín lọ́ba mọ́ṣá. Bọ́n ṣe ń bàbọ̀ yìí, tán dẹ̀ ń fọ̀ lẹ́nu pé ẹ kinní kan ti gbalẹ̀ Yorùbá fáwọn, àwọn làwọn ní gbogbo lẹ̀, ilé gbogbo lẹ̀ Nàìjíríà belongs to Fúlàní. Wọ́n ti conquer wọn ní north. East ń bá wọn po gbogbo wèrè, south calm. Wọn ò fi bẹ́ẹ̀ dá south láàmú. East ń bá wọn po gbogbo wèrè, but South West, a lólùgbèjà kankan, a dẹ̀ ṣetán láti gbèjà ara wa. Bókànràn yẹn ọmọ wa ń kékeré ṣe bẹ́ẹ̀ rí wọn bí níjọ́wọ́ last week. Agbára tán ní nọ́ọ̀sà yẹn, Fúlàní náà ya, ó yà ń dọ̀yà ha wọn, ó ti rí i pé everybody ẹ̀kú lólùgbèjà. Fúlàní náà ya ṣe tó wù wọ́n fún wa. Ṣáà lólùgbèjà ni? Ta ló fẹ́ gbèjà wa? Ta ló fẹ́ sọ̀rọ̀? Kò sí. Ó lèmi ṣe ń wake àwọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ leaders wa up, even ẹ̀yin youth, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ youth náà. Mo sọ kinní kan níbi 2 months ago nígbà tí mo rí fídíò tí Kwankwaso, tí governor yẹn tó fi ń sponsor àwọn ọmọ lọ sí abroad. Fulani are strategizing, Northerners are strategizing. Àwọn Ìgbò lẹ́rí tán ṣe bọ́n ṣe ń ṣe títí máwọn olórí wọn náà fi ń sọ̀rọ̀. Yorùbá, where are we? Yorùbá, what are you doing? Yorùbá, what is your plight? Yorùbá, what do we have any goals at all? No. Oníkálukú wọn wá rí wa bí ọ̀dẹ̀, wọ́n yà wọ́n pé jẹ́ ká máa gbọ́n lára wọn. We have to wake up and wake up. Finally, on Nigeria generally, mo ti sọ ti region kọ̀ọ̀kan, but now Nigeria generally or Africa as a whole. Lónìí, they are calling us developing country. Tó bá máa pe Nigeria developing country, South Africa developing country, kìnìkan Africa developing. Why? Why do we still remain developing? And really, why are our children still suffering? Why are our children still seeking for greener pastures outside? Kò sí tó fa corruption ni. And as soon as our leaders start fighting corruption, you see Africa developing always. Táwọn leaders wa bá ti ṣetán pé látọ̀dọ̀ tèmi o, corruption will never have its way, ẹ rí i pé ọ̀dọ̀ tí ẹ̀yàn á dà. Tí gbogbo Africa leaders náà bá ṣe bẹ́ẹ̀, before you know it, ẹ fún Africa ní 2, 3, 4 years, ẹ máa rí pàà náà máa wà ní developed nations. But situation tó jẹ́ pé corruption is still order of the days. Whenever you are put at the helms of affairs, all what you want to do is to embezzle. Táwọn èèyàn bá ṣe ṣe bẹ́ẹ̀, Africa ò ní bí lọ o, because in the whole of developed countries, they have stopped what we call corruption. Zero tolerance ni gbogbo wọn ní fún corruption. But if Africa still corrupts, still give rooms for corruption, I'm telling you, àní bí lọ o. Mo rí fídíò kan láàárọ̀ yìí. Ah, kódà inú ó touch me. Fídíò yẹn touch me.
Ẹgbọ́n tí máa yẹn sọ náà, jẹ́ á gbọ́.
No matter how much water I pour into this bucket, no matter how long I wait, it will never get full. Why? The water is leaking on arrival. African nations are like this bucket. Africa has leaks of corruption. And so it does not matter how much tax we collect from the citizen. It does not matter how much donation we get from the developed countries. It does not matter how much we borrow. So long as the leaks of corruption are still there, the visions we have for our country will still remain a mirage. Why? The money is leaking out on arrival. I pity the hoi polloi, that is the simple citizen. Imagine the tax you are paying is leaking out into the hands of few merciless devourers who are using the public funds to galvanize themselves against poverty. Who will help us block these leaks of corruption? Do you think one person can single-handedly block these leaks? I believe it has to be an orchestra of the leaders and the citizens who have vowed to slay this monster called corruption. We see the corruption leaks everywhere. At our workplace, we see them. In our business premises, we see them. But what are we doing about it? Because if we proceed, if we continue this way, we are passing this into generations and generations to come. It all starts with what each and every one of us is doing on a daily basis.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gbafẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693 550 167, Mauritius +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ, ìyẹn nìkan kọ́, mo fẹ́ sáré rán wa létí padà ni. Mo láwọn videos méjì kéékèèké kan bí nígbà tí Emefiele change owó, àwọn àṣírí kan tú, ibi táwọn èèyàn kó owó pamọ́ sí ní Nàìjíríà, àwọn owó tó jẹ́ pé a lè ná mọ́ ni, million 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 of Nigeria currency tí wọ́n dì ní bale bale bale. I am too sure tuntun ló máa jẹ́ kí wọ́n gbé pamọ́ síbẹ̀, wọn ò rántí mọ́. Àfikún ló ń ṣàánú wa. Ara àwọn nǹkan tó fà á tá a fi ń jẹ́ developing countries ni la ṣe ń sọ pé let African leaders wake up from their slumber. Let them see corruption as cankerworms that is eating the liver flukes of our economy. As soon as you attack corruption, although corruption will attack back, but if you are consistent and resilient, you will win corruption. And as soon as tá bá ti lè ṣẹ́gun corruption, Africa ti bọ́rí nìyẹn. Ẹ jẹ́ á wò.
Life oh, Wadata. EFCC discover money.
Where they hide am? E don spoil. E don spoil. Oh my God! See money! See money! Police barrack, Wadata! Politician, I no go kill us. Ah!
Ya ina da comota. Yasa.
Army barrack ó ní wọ́n ti rí tàkọ́kọ́ nínú full container, fully loaded container owó. Wọ́n wá dì sínú àpò, inú àpò, inú àpò, inú àpò. Ó ti bàjẹ́ síbẹ̀. Nígbà tẹ́ni tó kó síbẹ̀ ò tí ì ní ìdí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, inú àpò ṣaka, wọ́n set ẹ̀, wọ́n set ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n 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 1 million bill lẹ́yọ kọ̀ọ̀kan o. Má bá mi ṣú ẹ̀jọ̀. Wọ́n wọ́n 1 million bill lẹ́yọ kọ̀ọ̀kan o nínú àpò yẹn. Wọ́n wá dì láti ilẹ̀, ó wá kún dórí débi àpò ṣaka yẹn bẹ́ẹ̀. Èló lẹ rò pé ó wà nínú àpò kọ̀ọ̀kan? Ó dẹ̀ tó bí 20 to 30 àpò tó wà lẹ́ẹ̀lẹ́bẹ̀ẹ́. How many billions lẹ rò pé owó yẹn á jẹ́? Nígbà tó ṣe ọmọ Emefiele tó change owó, làṣírí yẹn tú. And ó sì kú bẹ́ẹ̀ nínú ilé ẹlòmíì káàkiri. Àwọn Alex Badeh, àwọn ohun tún gbàgbé orúkọ àwọn tó kù gbà ẹ́. Ṣe rántí pé sọ́kèwé làwọn gbẹ́ ètò kó sínú storage tank, ètò tiẹ̀ lọ ralẹ̀ òkú, tó lọ ralẹ̀ itẹ́, tó gbẹ́ itẹ́ tó kó sí owó wa. Àwọn nǹkan báyìí kò lè jẹ́ kí ìlú wà developed, kò lè jẹ́ kí ìlú ní development. President Tinubu, ìtẹ́ ìbẹ̀rẹ̀, Ọlọ́run á fún yín ṣe. That is my prayer. Ọlọ́run á fún yín ṣe o. Ẹ bá wa ṣe kó dáa o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àsìkò rẹ̀ fún yín láti dìde o. Ó sì dáa báyìí, ó bà ní kéètì ìbàjẹ́, kò wà ní bàjẹ́ láéláé lágbára Ọlọ́run láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.